Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó bá wá síbí tó jẹ́ pé òun wá dúpẹ́ ni tí ò ṣe pé òun wá jẹ rice, pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà pé Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá tẹ̀lé, nítorí pé ó jẹ́ yẹn, wàláì mi ò fẹ́ nù ẹ̀ mọ̀ kó tó ṣẹlẹ̀, mi ò fẹ́ dààmú ìyá yìí, mi ò fẹ́ dààmú àwọn ìyá yìí, ṣòye yìí, nítorí pé wá jẹ́ yìí, owó ìyá yìí, owó àwọn méjèèjì, torí Al-Qur'an ní ká kóbìnrin lé, mi ò gbọ́dọ̀ wá ní kí ìyá yìí dìde ní ọjọ́ yìí wọn ni àwọn ọ̀rẹ́ wọn bẹ́ẹ̀ ń bí sọ̀kọ́ máa dípa àwọn máa dà wọn láwọn máa tú bọ́ọ̀sì wọn káàkiri. Ẹ bọ̀dà, ẹ bá àwọn ilé ìyẹ̀yọ̀ kan sí wa kó jẹ́ owó ìyá yìí àtàwọn ìyá méjèèjì, wàláì tàláì ẹyọ kan. Bàbá tẹ̀lé, wàláì ẹyọ kan, mo mọ̀ nǹkan tí mo ẹ ń pè, ẹ má wọrí, ẹ ṣáà. Bàbá tẹ̀lé, fún mi ₦10,000 sówó yìí, tí bá pè wọ́n dìde, ojú yóò ní gbà mọ́. Bàbá tẹ̀lé, fún mi ₦10,000 sí, ẹ fún mi ₦10,000 sí, á lè yí sí fún mi láti lọ́ òkòkò sí tí mi ìbáróye báyìí. Ah ah, ẹ̀ńpọ̀ ẹ̀ ń gbájú ẹ̀ ń gbẹ̀yìn 5,000 lẹ́ni, wọ́n ní kẹ́ mú 10,000 ẹni 5,000 lẹ́ni. Ẹ jẹ́ ká ní Allahu Akbar.
Allahu Akbar.
Okoko, ẹ máa bọ̀. Ìtẹ̀lé ó yẹ kí n ti ní kẹ́ ẹ jókòó bọ̀, iṣẹ́ iná iṣẹ́ ìdúró ni. Okoko, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láàrin ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, àfẹ́ lẹ́yìn ilé àfẹ́ gbọ́ wá sí, lẹ́yìn wá sí ká gbórúkọ ọmọ jáde, orúkọ ọmọ ká gbọ́ òkú náà, kí DJ bẹ́ẹ̀ sì ni máa play ni. Àtọ̀lọ́ Team Icon, ẹ wá tiẹ̀ pọ̀ ṣóore tí Team Icon ṣe fún yín rè, ẹ gbàdá ní ẹ dúró báyìí. Bàbá tẹ̀lé, jẹ́ kó dúró báyìí. Ta ni ta lẹ̀ ń okoko okoko ẹ̀ tí ẹ fẹ́ kí n sọ̀rọ̀ jù, ṣẹ́rí ṣẹ́rí pé nǹkan tẹ́ fi bẹ̀rẹ̀ lónìí. Flex, flex sálà. Flex dà, ẹ bá wà. Bàbá tẹ̀lé ló ń ṣe nǹkan lónìí lẹ́yìn tẹ̀sẹ̀ ṣe fún kíní tán. Ó yá, ó yá, ó yá, ó yá. Flex, bàbá tẹ̀lé ṣáà máa fojú wo àwọn tó ń fẹ́ bá yín dúpẹ́, tó ń ro oore kò yín. Flex, ẹ̀ máa bọ̀ wájú báyìí. Ẹ̀ ń kó fún ta ni? Mo dá pé ìyẹn lẹ́ ń kó fún yàn. Ah, Flex, ẹ máa bọ̀ wájú báyìí. Tí bá ti fi máìkì ilé agbára ti padà sọ́wọ́ yín, kí lẹ fẹ́ fi bá àbá ìdúpẹ́ tí máìkì ọ̀tọ̀ ẹ ní èyí fún ta ni? Tẹ̀lẹ̀ 10,000 lọ́dà. Ó yá, ó yá, ó yá, ó yá. Fèsì wọn. Àdúgbò àdútẹ̀ ní àdùtọ̀ lálẹ́ alẹ́, ọpẹ́ wa pọ̀ púpọ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Mo kí ẹ máa wulẹ̀ máa rọra sálòkó, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ọlọ́run ti ṣe ẹ tí ń dùn rí, àìní dùn rí mọ́, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Sálòkó, wàhálà tó máa ń dé báyìí, ẹkún tó korò ẹ lórí ara yín.
Àmín.
Ẹ ní sún lórí ìyàwó.
Àmín.
Ẹ ní sún lórí ọmọ.
Àmín.
Níjọ́ tí wọ́n sábẹ́ kúta tí àwọn eré mi pẹ̀lú báyìí, wọ́n ní aṣọ ló tún bá wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ́ mi sí, wọ́n tún láì ṣe fún mọ̀ mi rí tẹ́lẹ̀. Ìwà yín ni nǹkan tẹ́ bá jẹ́ sọ fún wọn nípa wa, wọ́n máa fi react sí wa tó bá rí wa ń tà. Ọlọ́run bá tó ti ṣọ́ yín débi tẹ́ dé yìí, ìwà tẹ́ máa wù tẹ́ fi máa fi ṣiṣẹ́, Ọlọ́run ló jẹ́ kẹ́ wù láéláé.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Alamin.
Èyí tó kàn nísìnyí o, ó ti kéré jù, ó pọ̀. Torí àwọn náà ẹni tó máa ń ṣàsìkò lé wọn. Afẹ́gbọ́ wá sí láti ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí gbogbo wa kí á rìn káàkiri mọ́. Àfáà tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run láàrin ìṣẹ́jú 10, àwọn náà ni Alhaj Sheikh Abdulmajid Tajudeen Adisa Baba. Ẹ dákun láàrin
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا
صلوا عليه وسلموا تسليما.
Ẹ dákun, ẹ jẹ́ yóò wá ná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ yóò wá ná Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹlòmíì ò mọ̀ yí pé kéèyàn ó bímọ, ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Kódà kéèyàn má rọmọ bí, ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kéèyàn máa bẹ lọ́wọ́n ọmọ, ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́mọ ti sú tó fẹ́ sọ fọlọ́run kóhun ò bímọ, ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam. Binuri rasulillahi ajrakat ad-dunya.
Allahumma salli ala sayyidina Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
الفاتح لما أغلق والخاتم لما سبق.
Àmín, àmín.
الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
Àmín.
وعلى آله حق قدره ومقداره العظيم.
Àmín.
Ẹlẹ́gbọ̀n jẹ́ apariwo pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹni tọ́lọ́run bá ṣẹ́kù sí lára kó ní Allahu Akbar.
Allahu akbar.
Bí èèyàn bá dá a mọ̀ wípé kò sẹ́ni tó lè yanjú ọ̀rọ̀ òun, kò sẹ́ni tó lè fi òpin sí gbogbo ìbànújẹ́ tí ń dé sóhun ní gbogbo ìgbà, kó pariwo pé Ọlọ́run tóbi dáadáa pé Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar. Inna dina Muhammadin.
A sì wá ń gbọ́ Ọlọ́run tóbi bí ẹni pé àmẹ́ni tá à ń gbé tóbi.
Allahu akbar. Inna dina Muhammadin.
Àwa ń gbọ́ Ọlọ́run yẹn tóbi jákujáku. Ẹ jẹ́ gbọ́ Ọlọ́run tóbi kó nara ká dáadáa.
Allahu akbar. Inna dina Muhammadin.
Àwọn olóyìnbó wọ́n ní all protocol is duly observed.
Wa kitabahu.
Gbogbo protocol tí olóòtú ti gbé tí wọ́n ti ṣe síwájú, èmi náà tẹ̀lé bẹ́ẹ̀. Ní ọ̀dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n bá fún yàn lásìkò ní 10 minutes, 8 minutes lèèyàn gbọ́dọ̀ lò. Wọ́n fún mi ní 15 minutes, 13 and a half tàbí 13 minutes ni mo gbọ́dọ̀ lò. Níwọ̀nba ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo ti lo 2 minutes tá a fi kí Ọlọ́run, tá a fi kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Olúwa, eléyìí tá a jókòó tá à ń ṣe bí lónìí, Ọlọ́run dákun fún àlùbáríkà sí i.
Àmín ya Allah.
Olúwa.
Alayhi wa sallam.
Kò sí ohun tẹ̀yìn ò tí ì gbọ́ rí, kò sí ohun tẹ́nu ò sì tí ì sọ rí, àmọ́ ní tẹ́tí ò tí ì gbọ́ rí, tẹ́nu ò tí ì sọ rí náà bẹ̀ wò. Àmọ́ likulli maqalin maqal wa likulli maqamin maqal. Gbogbo àyè kọ̀ọ̀kan láyé ló ní ohun téèyàn máa sọ bẹ́ẹ̀. Gbogbo sísọ sísọ láyé ló níbi téèyàn ti máa sọ. Ní orí ìkalẹ̀ yìí, ó dáa, mo kí Ọlọ́run, mo kí ànábì, mo káwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àwọn ẹni Ọlọ́run tí wọ́n kù láyé, Olúwa dákun kó bá wa mójútó lé wọn.
Àmín.
Gbogbo àwọn ọ̀gá, àwọn àlùfáà àtàwọn tíṣà gbogbo wa, àwọn tí wọ́n ti lọ, bá wa kẹ́ wọn, àwọn tá ń kù láyé, bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Lórí ìkalẹ̀ yìí, mo kí àlùfáà Yusuf Ọlámídé Olóòtú. Àlùfáà ni, àmọ́ iṣẹ́ profession òun ni ó gbé wọn gba ọ̀nà ibi tí wọ́n ń gbà lọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ìjẹ̀bàjẹ́ láéláé.
Àmín.
Mo kí àlùfáà mi tó wà lórí ìkalẹ̀, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín.
Àmín.
Mo kí dúdú tẹ́mi gbogbo wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ọlọ́mọdé kẹ́mi owó bọ́ lọ́wọ́ rẹ̀.
Àmín.
Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá ọlọ́mọ Alhaji wa Ibrahim. Inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifa walam yakun minal mushrikin.
Inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifan wa ma kana minal mushrikin.
Nínú Alukur'an, nínú àwọn tí Ọlọ́run dárúkọ wọn jù, Ibrahim wà bẹ́ẹ̀.
Inna Ibrahim.
Torí látara bí tá a ti ń bọ̀ wá, baba ńlá wa Ibrahim ní jẹ́. Látara bí tá a ti ń bọ̀ wá nù.
Wá wo Ibrahim tànà tí Ọlọ́run pàtàn rẹ̀ fún wa nínú Al-Qur'an, bẹ́ẹ̀ bá wá wo Alhaji wa Ibrahim tìní, bí ó bá rí báyìí, a jẹ́ pé wọ́n ṣì súná sọ.
Allah.
Àmọ́ abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn tí wọ́n bí yín tọ́lọ́run fi kádàrá gbé yín.
Alhamdulillah.
Ẹnì kọ́kọ́ ní Ibrahim tí wọ́n sọ láyé, Ọlọ́run wá fi kádàrá gbé yín, Ọlọ́run fi kádàrá gbé ẹlòmíì náà. Àìmọye Ibrahim ti ń ta kíní tó ń gbowó lẹ́sẹ̀ mọ́tò. Àmọ́ kí Ọlọ́run lára yín tó fi kádàrá gbé yín.
Allah.
Ohun àwọn Ibrahim kan náà kí wọ́n rí bí bẹ́ẹ̀ ti rí. Ohun àwọn Ibrahim kan kí wọ́n dépò tẹ́ wà. Wọ́n ti ṣàdúà fún wọn, ṣàdúà fún wọn, wọ́n fún wọn ní tí wọ́n máa wẹ̀, wọ́n fún wọn ní tí wọ́n máa mu.
Allah.
Àmọ́ gbogbo ohun tí wọ́n fún wọn yẹn kì í ṣe pé kò ṣiṣẹ́. Àmọ́ gbogbo àwọn tí ó yẹ kó ga nínú ìdílé wọn, òun làwọn bàbá wọn ti rí lẹ́pa.
Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.